Hello, ẹ̀yin èèyàn mi. A kú ojúmọ́ ẹni. Ojúmọ́ ayọ̀ ló máa mọ́ wa. Ó mọ́ wa sówó, mọ́ wa sálàáfíà bàbá ọ̀rọ̀. Sálàáfíà pátápátá. Ọlọ́run á dá àwọn ọmọ wa sí, ààbò Ọlọ́run á dájú lórí wọn. Ẹ ṣé gan-an ni. Ẹ ṣé ń bá mi tọwọ́ bọ̀wé, tẹ́ ń bá mi sign, tẹ́ ń bá mi fill, tẹ́ ń ṣe gbogbo. Ògo ni fún orúkọ Jésù. Ọlọ́run á bùkún yín. Á sign sọ̀rọ̀ yín in Jesus' name. Amen. Mo gbé ìborùn kan wá. Kì í ṣe ìborùn náà, ó máa dàbí ìborùn, bẹ́ẹ̀ ni ìborùn náà ni. Nípa nǹkan tó ń lọ, awuyewuye tó ń lọ ní ààfin. Ààfin. Àwọn kan á ní, "Àà, ẹ̀yin gbéborùn àbí ẹ̀yin blogger, kí ni ẹ̀ ń wá nu ọ̀rọ̀, ẹ lè mú mẹ́nu kúrò àbí mójú kúrò nínú ààfin àsálàáfíà sí?" Ó yẹ ká mẹ́nu kúrò bẹ́tẹ̀. Because ó jẹ́ kábíyèsí wa, ó jẹ́ bàbá wa, bàbá gbogbo àwa Yorùbá. Wọ́n ní a gbọdọ̀ lajú lẹ̀ kí tàlùbọ́ kó wọ̀ ọ́. Kábíyèsí is very precious to everybody, all Yoruba people. Àti pé kábíyèsí ò ń ṣe ẹni jàgídíjà. Wọ́n ní dàda ò lè jà, ó lábúrò tó gbójúlé, bẹ́ẹ̀ ni. Kábíyèsí wòye, ó wòye, ó wòye, ó pe ìyá ọlọ́jà pé ṣé bó ṣe máa máa wò wọ́n ràn lélẹ̀. Ìwọ ń rí gbogbo àwọn women tí ó kó wá, wọ́n ní ìwọ, wọ́n ní most of them pé through ìyá alájẹ náà fi wọlé. I don't know bó ṣe bá ṣe gbọ́ o, bó ṣe sọ o, bóyá ẹnìkan, bóyá ẹni méjì but wọ́n ṣà ní ìyá alájẹ nípìn nínú àwọn tó kó wọlé nínú àwọn obìnrin yẹn. But ń sìn pé ó dàbí pé ìyá alájẹ, ẹnu àwọn people yẹn ò ká ìyá alájẹ. Ẹnu ìyá alájẹ ò ká àwọn people yẹn. Kò yẹ kí ìyá alájẹ tí ẹ kìlọ̀ fún wọn pé nǹkan tí ẹ̀ ń ṣe yìí. Pé kábíyèsí wá bá ìyá alájẹ ń sọ, ó bá sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Pé kábíyèsí ní, ìyá alájẹ ní, "À, kábíyèsí, ẹ ní bínú. Ẹ jọ̀wọ́, ẹ ní bínú. Adé á pẹ́ lórí pé bàtà á pẹ́ lẹ́sẹ̀ o, kábíyèsí." Ó ní mo ń dúró de àsìkò yìí kí n gbọ́ ọ̀rọ̀ lẹ́nu yín. Ìgbà tí ẹ ti fún mi go ahead. Pé àsìkò yìí tí ẹ wá ń sọ yìí, à. Ó ní inú òun dùn sí. Ah, inú òun dùn sí gidigidi o. Àsìkò tí ẹ wá sọ fún òun yìí, wọ́n lè rán olófòófó níṣẹ́, ẹni kó jẹ dáadáa. Ó ló máa jẹ́ ju kọjá ibi tí ẹran dé. Bẹ́ẹ̀ ni. So bí ìyá alájẹ ṣe wá ní, kábíyèsí, ẹ gbàgbé rádaràda. Òun mọ̀ pé tóun bá face àwọn olórí yẹn, wọ́n á gbà. Kábíyèsí ní tó bá face wọn, nǹkan tí mo fẹ́, tó bá fún mi ní go ahead pé màá jẹ́ nǹkan tẹ sọ fún mi pé kí n jẹ́ lọ. Màá jẹ́ jù lọ, màá jẹ́ iṣẹ́ yẹn ju bẹ́ ṣe sọ, bẹ́ ṣe rán mi. Pé now pé òun ṣẹ̀ fẹ́ rí sí àwọn. Ó ní kó rí, sọ fún wọn ẹ pé kábíyèsí wá rán. Pé kó yá sọ fún wọn pé ṣé rí Queen Naomi tó ń wò yẹn o. Life òun ni o, ẹ̀mí òun ni o. Kò sí ẹnikẹ́ni ní ayé yìí àti lọ́run tó lè já ìfẹ́ òun àti Naomi. Again o, pé tẹ́lẹ̀ ìtàn ti ṣe yẹn, pé wọ́n ti ṣe yẹn kọjá. Pé wọ́n bí bàbá ńlá kú bàbá ẹnìkan rí. Wọ́n ò bí èṣù ọ̀dàlẹ̀ náà rí. Kó sọ pé òun fẹ́ tamper pẹ̀lú òun àti, fẹ́ wọ àárín òun àti Naomi. Pé ká má rí láyéláyé fàbàdà. Pé this time around, this generation tó ń wà sí pẹ̀lú Naomi. Wọ́n lé ẹni tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, ọrùn á wọ̀ ọ́, ọrùn máa wọ̀ ń tọ̀ún. Ah, pé kí ìyá alájẹ kìlọ̀ fún wọn. Kó bá wọn sọ̀rọ̀ níbi tí wọ́n ti fẹ́ gbọ́, bóyá wọ́n á gbọ́ tiẹ̀. Ẹ̀sìn tí tòun kábíyèsí o, òun ti sign. Òun ti sign pẹ̀lú nǹkan tó ń lọ awuyewuye. Àwọn sá lọ, wọ́n á sá bọ̀, wọ́n á sá lọ, wọ́n á sá bọ̀. Pé tẹ́níkẹ́ni, ẹnikẹ́ni nínú wọn, tẹ́nìkan nínú wọn àbí ẹnikẹ́ni nínú wọn, ìtàn bá bí dà, tí ó bá ti fi ọ̀wọ̀ fún Naomi, tí ó bá ti fi ọ̀wọ̀ fún Naomi bó ṣe wà yẹn.
Pé kò lè rọgbọ. Tí wọ́n bá ti respect Naomi, pé kò lè rọgbọ fún òun àti wọn o. Pé ibikíbi tí wọ́n bá ti rí, kí wọ́n ti ká, wọ́n bá ka mọ́ corner, wọ́n gbọdọ̀ respect ẹ̀. Wọ́n bá ka mọ́ gbangba, kàn respect ẹ̀ because òun ti sign. Naomi is, òun ni Alpha and Omega òun ní palace yẹn. Ní kò sí nǹkan tó fẹ́, kò sí nǹkan tí ẹnìkan lè ṣe. Kọ́ yẹn àti kí ìyá Alájẹ ó kìlọ̀ fún wọn pé anywhere tí wọ́n bá ti rí, tí wọ́n bá ti fi Naomi ṣe, gbàdúgbàdú máa gbó òun àti wọn. Ó tiẹ̀, lá bá tiẹ̀ sọ pé, àbí kábíyèsí yìí ní interest lára àwọn olórí yìí tí kábíyèsí fi ń sọ pé kàn respect Naomi. Wọ́n ń fẹnu lásán sọ, kàn respect Naomi. Ṣé wọ́n mọ̀ pé Naomi jẹ́ ẹni tán lè máa respect? Wọn ò respect kábíyèsí, Naomi náà fẹ́ respect. Kàn gbàgbé bó ṣe ń lọ. Kí kábíyèsí kàn gbàgbé bó ṣe ń lọ. Ṣé rí bí Naomi ṣe wà yìí? Bí kábíyèsí ṣe wà yìí? Naomi, ó jẹ́ ìdìdí ìyè, èdìdí ìyè fún anybody ní palace yẹn. Ó jẹ́ ìdìdí ìyè fún kábíyèsí. Ah ah, Olúmọ Rock ni. Ẹni bá kọlu Naomi bó ṣe wà yìí, kì í ṣe lásán, kì í ṣe ìyá Alájẹ. Ìyá Alájẹ gan, ẹnu ìyá Alájẹ ò lè ka wọn bó ṣe wà yìí. Not to talk of pé àwọn kan tí ìyá Alájẹ mú wá sí ààfin yẹn, tó mú wá, tó through ìyá Alájẹ wá sí ààfin láti wá fẹ́ kábíyèsí. Kí ni ìyá Alájẹ fẹ́ sọ? Àfi tí ẹ̀mí mímọ́ bá kún ìyá Alájẹ, kó kún lágbára, kó ro lágbára láti bá wọn sọ̀rọ̀. Nìkan ni o. Òun nìkan pé ṣùgbọ́n pé wọ́n ní kí wọ́n bow fún àbí kán respect, kán bow fún Naomi. Ẹnu lásán ò ṣe, ẹ̀yin èèyàn mi. Ẹnu lásán ò ṣe ìyá Alájẹ, ìyá Alájẹ ró rẹ̀ lágbára. Kí ìyá Alájẹ náà kán súnra kì. Torí àwọn obìnrin yẹn, àwọn gan fẹ́ ju ìyá Alájẹ lọ. Àwọn ẹ gbọ́ àwọn màmá aláwo, ẹ sọ wípé kíni. Bẹ́ẹ̀ ni, èmi náà mọ ìyá Alájẹ náà kì í ṣe èèyàn yẹpẹrẹ o. Ìyá màmá aláwo náà ni gbogbo wọn, but tí màmá aláwo yàtọ̀ sí màmá aláwo. Ìyá Alájẹ lè ṣe tiẹ̀ fún rere, but àwọn tọ̀hún yẹn ń ṣe tí wọ́n fún ibi. Ibi náà ló dẹ̀ máa bá oníbi. Ẹni bá gbé ibi wọ kó wọ ààfin yẹn, ó di dandan kí ibi bá. Bẹ́ẹ̀ ni. Ìyá Alájẹ tí kábíyèsí sọ pé kó rí sáwọn obìnrin yẹn, oh, ẹ̀mí mímọ́ ló máa rán gbogbo wọn níṣẹ́. Tó bá máa dúró sáàfin yẹn, ó wà lọ́wọ́ Ọlọ́run. Tó bá ní dúró sáàfin yẹn, ó wà lọ́wọ́ Ọlọ́run. Ẹ gbàgbé bó ṣe ń lọ, kó gbàgbé òṣì. Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn wa, mò ń fi àsìkò yìí sọ fún yín pé without God, nothing can be possible. Gbogbo àwọn olórí tó ń ṣe erépá ni mo rí tó ń ṣe ń bẹ̀. Nígbà tí Ọlọ́run bá dé sí wọn, tó bá dé bá wọn bí àfẹ́yíká ìjì, àfi kí kólúkálukú wọn, kí wọ́n gba ẹ̀mí mímọ́ láàyè, kán gba Ọlọ́run láàyè, kí kán jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, kán dẹ̀ kúrò nínú gbogbo ìbàjẹ́ wọn tó bá tán. Torí Ọlọ́run sọ pé òun ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀, bí kò ṣe pé kí ẹlẹ́ṣẹ̀ kó ronú pìwàdà. Ẹ̀yin èèyàn mi, màá fún yín ní details lénìí, lóní pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀ ńlẹ̀, ó kún fọ́nfọ́nfọ́n tí máa release fún wa. Ẹ ṣé ẹ̀yin èèyàn wa tẹ́ fi ń tẹ́tí sí wa. God will bless you. Ẹ bá mi share, kẹ́ dẹ̀ bá mi comment, kẹ́ dẹ̀ bá mi like, kẹ́ dẹ̀ bá mi love ẹ. Ẹ ṣé o, kẹ́ ẹ subscribe. Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ṣé báyìí.